Ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni aláìlera ní ọwọ́ Ọlọ́run. Àkọ́sórí wa lárí nínú ìwé orin Dáfídì orí 38 ẹsẹ̀ 10. Àyà mi mí hẹ́lẹ́, agbára mi yẹ̀ mí sílẹ̀, bí ó ṣe ti ìmọ́lẹ̀ ojú mi ni kò sí lára mi. Orin Dáfídì orí 38 ẹsẹ̀ 10. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé orin Dáfídì orí 39, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 4 títí dé ẹsẹ̀ 7. Olúwa, jẹ́ kí èmi kí ó mọ òpin mi àti ìwọ̀n ọjọ́ mi bí ó ti rí, kí èmi kí ó lè mọ ìgbà tí mo ní níhìn-ín. Kíyèsi, ìwọ ti sọ ọjọ́ mi dàbí ibú àtẹ́lé ọwọ́, ọjọ́ orí mi sì dàbí asán níwájú rẹ. Nítòótọ́ olúkúlùkù ènìyàn nínú ìjókòó rere rẹ̀ asán ni pátápátá. Nítòótọ́ lé àwòrán asán lé ènìyàn gbogbo ń rìn. Nítòótọ́ ni wọ́n ń yọ ara wọn lẹ́nu lé asán, wọ́n ń kó ọrọ̀ jọ, kò sì mọ ẹni tí yóò kó wọn lọ. Ẹsẹ̀ ìkeje, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ǹjẹ́ nísinsìnyí Olúwa, kí ni mo dúró dè? Ìrètí mi ń bẹ lé ọ̀dọ̀ rẹ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Nínú Bíbélì kíkà tòní, Dáfídì bi Ọlọ́run kí ó jẹ́ kí òun mọ bí òun ṣe jẹ́ aláìlera tó. Èyí ni ọkùnrin tí ó rí bí ọba Sọ́ọ̀lù ọba rẹ̀ tí a gbéga gidigidi ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe bí wèrè ní àìmọye ìgbà tí ó sì nílò orin láti ara háàpù láti mú un lára balẹ̀. Bí a ti kọ́ nínú ìwé Sámúẹ́lì kínní orí 16 ẹsẹ̀ 23. Èyí ni ọkùnrin tí ó fi òkúta lásán mú òmìrán balẹ̀, òmìrán tí ó ti ń yọ orílẹ̀-èdè rẹ̀ lẹ́nu fún 40 ọ̀sán àti òru, bí a ti rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 17. Gẹ́gẹ́ bí ènìyàn, ó ṣeé ṣe kí a gbàgbọ́ pé a lágbára àti pé àwa là ń ṣe àkóso, àmọ́ tó jẹ́ pé Ọlọ́run ni ẹni tó ń dì wá mú, bí a ti rí nínú ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ 8 sí 10. Bákan náà nínú ìwé Daniel orí 4 ẹsẹ̀ 30, Nebukadnessari ń fọ́nu nípa àwọn àṣeyọrí rẹ̀ ńláńlá, ṣùgbọ́n láàrin wákàtí kan náà ó di ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin, ó ń jẹ koríko pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, bí a ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Daniel orí 4 ẹsẹ̀ 31 títí dé ẹsẹ̀ 33. Ọba ńlá ni nítòótọ́, ṣùgbọ́n Ọlọ́run rẹ̀ ẹ́ sílẹ̀ lójú ẹsẹ̀. Kò sí bí ẹnìkan ṣe lágbára tàbí tóbi tó, Ọlọ́run lè rẹ̀ ẹ́ sílẹ̀ ní ìṣẹ́jú àáyá. Ọba Hẹ́rọ́dù rò pé òun lágbára, òun sì lè mú kí òun sì pa ẹnikẹ́ni tí ó bá wù òun, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Máàkù orí 6 ẹsẹ̀ 16 àti ẹsẹ̀ 17. Ṣùgbọ́n ní ojú àwọn ènìyàn, ìdin lásán ló jẹ́, bí a ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 12 ẹsẹ̀ 23. Nígbà tí Ọlọ́run bá fẹ́ fi hàn pé òun ló wà ní ìṣàkóso, ó lè lo àwọn èèrà láti mú erin kan wálẹ̀. Ìdí nìyí tí wàá fi rí mi tí mo ní ìrẹ̀lẹ̀, màá kúnlẹ̀ tàbí jọ́sìn fún Ọlọ́run ní gbangba.
Ní ìyọ̀ǹda ohun gbogbo tí mo ní fún un. Mo mọ ohun tí mò ń ṣe nítorí mo mọ̀ wípé láìsí òun mi ò jẹ́ nǹkan kan. Mo mọ̀ pé bí ó ti wù kí àwọn ènìyàn rò pé mo lágbára tó, Ọlọ́run lè kàn mí bí ìtayín tí mo bá ṣẹ̀ ẹ́. Olùfẹ́, ní gbogbo ìgbà máa ní òye wípé aláìlera ló jẹ́ ní ọwọ́ Ọlọ́run. Má ṣe rò pé o wà ní ìṣàkóso. Fi sí ọkàn rẹ ní gbogbo ìgbà pé Ọlọ́run ló ń ṣe àkóso. Àwọn agbátẹrù eré kan lórí amóhùnmáwòrán ní Nàìjíríà sábà máa ń sọ pé a kò jẹ́ ohun kan bí kò ṣe pẹ́ńsù ní ọwọ́ aṣẹ̀dá, àti pé ó lè fi wá ṣe bí ó bá ṣe wù ú. Gẹ́gẹ́ bí Dáfídì, bí Ọlọ́run kí ó máa rán ọ létí nígbà gbogbo bí o ṣe jẹ́ aláìlera tó ní ọwọ́ rẹ̀. Kókó inú ẹ̀kọ́ yìí: aláìlera ni a jẹ́ ní ọwọ́ Ọlọ́run. Kò sí ohun kan tí a lè dá ṣe lẹ́yìn rẹ̀. Nítorí náà, fi ohun gbogbo sábẹ́ ìṣàkóso rẹ̀. Àdúrà. Bàbá jọ̀wọ́, má ṣe jẹ́ kí n gbàgbé bí mo ṣe jẹ́ aláìlera àti aláìlágbára tó ní ọwọ́ rẹ. Àmín. Orin Gba ayé mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ámọ́sì orí 1 títí dé orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.